Àṣírí ti Kìrìsìtẹ́nì ti tú. Netanyahu ní kí wọ́n má wàá pe Jésù mọ́ ní Israel.
Ó ní kán máa pe Jésù mọ́ bẹ́ẹ̀.
Ṣé àṣírí Kìrìsìtẹ́nì ò ti tú?
Wow.
Bàtẹ́lẹ̀ ń kówó lẹ̀ pé àwọn kan lọ sí Jerusalem. Ẹ wo tó ń pa ní Jerusalem láti 2 years. Ẹranko kan náà pa mẹ́yìn náà pa o láti 2 years. Kí la fẹ́ sọ nípa ẹ̀sìn méjèèjì? Òdo ni ẹ̀sẹ̀ ń bá yèyè la ṣe máa padà sí. Lẹ́yìn kí la fi bẹ̀rù àwọn Àgbẹ̀kọ̀yà nígbà tí brọ́dà mi Fáṣẹ̀hún ṣì wà láyé, tí ó tó ráyè tí OPC gbogbo ayé mi, àwọn Haúsá wọn náà lọ pe Buhari wá pé the rate OPC fi lọ́n time yẹn, pé wọ́n ẹ̀rù ń bà wọ́n kọ́kọ́ máa lọ gba Kwara. That's the secretary of Buhari. Àwọn ló sọ, ó ti sọ jáde lélẹ́yìí tó kù yìí. Yes, then lọ́bìnrin lọ́wọ́ Danjuma, lọ́bìnrin Yorùbá lọ́wọ́ Danjuma tó ti ń fi ìṣẹ̀ṣe yìí náà ló fi kó wọn láyà jẹ́ nígbà tó nìkan dá ta omi ní gbogbo Ìjẹ̀bú-Òde. Kò sí wọn lè ṣe borehole, òun ló máa fi táǹkì káàkiri, being an accountant. Òun àtàwọn ojú Olúwa ló gbọ́n àti gbogbo wọn all the time. Then gbogbo nǹkan wọ̀nyí kẹ̀rẹ́, àwọn náà pàpà há lè mọ̀ wọ́n ha Àwùjalẹ̀ lè mọ̀. Egbò kan wà lẹ́sẹ̀ àti fẹ́ẹ̀ tó bí 40 years, ó gbé lọ bẹ́ẹ̀ ni. Ṣé báwọn kan ló lọ jà civil war? Ṣé báwọn kan ló lọ jà world war? Wọ́n di kan máyà lọ nígbà tó ń dẹ̀ lọ tó àwọn 42 tó ń kó lọ, 42 tó lọ ló tún padà. Àwọn òyìnbó wà bèrè pé, "How do they do it?" Wọ́n ti já gbẹ́rẹ́, wọ́n ti ṣe gbogbo ẹ̀fẹ̀ tó wọ́n ní dání. Ṣe bá Débòye ṣe oògùn títí ó fi tó fi lóun padà sí Redeem? Ṣé gbẹ́rẹ́ tó wà lára Débòye ti parẹ́? Àbí ara pákó làbí ara ń tà, kò sẹ́ni tó máa ó tà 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 kò rórí ẹ̀. Nígbà tẹ ní Oyèdépò is an architect, ó ń draw plan, ó ń ṣe gbogbo ẹ̀. Ilé mélòó ló ti bá wọn kọ́ ní Nàìjíríà? Bọ́ngbà tó ń ti rí àwọn wọ̀nyí gbá.
Ẹ̀yin èèyàn, wòlíì Prophet Tíbẹ̀tán, wọ́n ti tú pẹ́rẹpẹ́rẹ ọ̀rọ̀, wọ́n ti fọ́gbà yángàn. Mo rò pé ẹ gbọ́ àwọn nǹkan tí wọ́n sọ síwájú yẹn, ẹ tí gbọ́ nǹkan kan. Mo fẹ́ kẹ́ farabalẹ̀ kẹ́ wá lọ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Prophet Tíbẹ̀tán lórí ọ̀rọ̀ ọba Àwùjalẹ̀, lórí ọ̀rọ̀ Pásítọ̀ Adébóyè. Àwọn ọ̀rọ̀ sì kù síwájú rẹpẹtẹ lórí ọ̀rọ̀ ẹ̀sìn nílẹ̀ Yorùbá. Kódà wọ́n sọ débi pé ló bá yá, bó pẹ́ bó yá, ẹ̀sìn Kìrìsìtẹ́nì àti ẹ̀sìn Mùsùlùmí bó máa kásẹ̀ kúrò nílẹ̀ Yorùbá, tó jẹ́ wípé gbogbo ọmọ Yorùbá máa padà sínú ìṣẹ̀ṣe. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. Ẹ farabalẹ̀ kẹ́ wá lọ gbọ́ wíníwíní ọ̀rọ̀ lẹ́nu Prophet Tíbẹ̀tán. Ẹ ó yá, ẹ jẹ́ ká lọ wò ó.
Àwọn máa jọba nídànrè. Lẹ́nu ọba tó fẹ́ jẹ nídànrè ń sìn, ẹ̀yìn odi náà máa ti mú wa. Ṣé ti yé wa? Then ọba yẹn kẹ, September ló yẹ kó jẹ́ kí ìlú lè tura.
September.
September ló yẹ kó jẹ́, ẹ̀yìn odi ló máa ti wá. Then tó bá dẹ̀ ti dé láti ẹ̀yìn odi, lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n ti mọ̀, torí ó ga, ó dẹ̀ pupa. Ṣé ti yẹ ń sìn?
Bẹ́ẹ̀ni.
Then tó bá ti dé, rẹ́gí ló máa jẹ́ síbẹ̀, torí wọ́n ti fẹ́ gbégbèsè tó rán mi tẹ́lẹ̀, but eléyìí ó ń bọ̀ láti lóyìnbó. Ẹgbẹ́ mi ṣe sọ pàápàá is around Minnesota ló máa ti wá. 57, 58 to 60. Awujale was a very fine, handsome boy, studying accounting in UK. Ifá ló mú bàbá ẹ̀ pé òun ló yẹ kó jọba. Ifá, Ifá.
Ìṣẹ̀ṣe.
Ẹ̀sọ́ ìgbà tó mú bàbá ẹ̀, wọ́n wá ní bàbá ẹ̀ ti dàgbà jù. So wọ́n ló lọ́mọ kan. Ọmọ yẹn ni wọ́n travel lọ wò. Gbogbo àwọn èèyàn tó mọ ọmọ yẹn kó tó travel, wọ́n sọ nípa ìwà rere ẹ̀. Ṣùgbọ́n tó wọ́n á dọ̀hún náà, wọ́n lọ ṣe é lálejò, wọ́n fi wo bó ṣe ṣe wọ́n lálejò, bó ṣe gbogbo ẹ̀. Wọ́n rí àmì olórí lára ẹ̀. Ta ló fún wọn ní pointer débẹ̀? Ifá. Ṣé pé Psalm 11 verse 3, only the foundation is spoiled, what can the righteous do? Ẹ jọ, kí náà ti fi Muslim ṣe ní Nàìjíríà rí tó mọ̀? Ìdàrúdàpọ̀ yìí náà ní Muslim Bank, àróòrùn àti ìròòrùn, òrùn yọ ń bí wọ́n gbé fún Sardauna of Sokoto. Òun ló ń wo òrùn, òun ló máa gun antenna lọ tó máa lọ wo òrùn wá fáwọn Muslim ti Nàìjíríà. Ọlọ́run má jẹ́ ká antenna fọ́. Then the other time, àwọn iná ló ń lọ sí Aso Rock tó lọ ń bá Ọbásanjọ́, tí mo fi pariwo níta mi pé ẹ má máa pínwó Nàìjíríà fáwọn Muslim leaders wọ̀nyí náà, ẹ gbé àwọn Yorùbá náà mọ́ra kẹ́ máa pínwó fún wọn.
Ìyẹn ni Emir of Sokoto fi jábọ́. Ó wà nínú ìwé tí mo kọ, tí wọ́n fi lọ sin ara míì. After some 5 days náà ṣe wá rí bọ̀rọ̀ gidi ìdí àti tíra tó fi fly àti passport ẹ̀ tó ń ṣe tó sin ẹnì kejì. Then hostility ní kíní ìkọ́ wa ní Muslim. Wọn ní anybody tí ò bá ti jẹ́ Muslim is an infidel. Wọ́n ní tó bá dẹ̀ ti pa kèfèrí, tó bá ti pa bí méjì mẹ́ta, àwọn fájì kan wà lọ́run tó ń dúró dè ẹ́. Nínú wọn, mélòó ló lọ sọ́run dé? Lẹ́kì náà pè ní Muslim pàápàá. Wọ́n dẹ̀ sọ fún wa pé ìmọ̀ tó le, ìmọ̀le náà gbé dádúgbò wa nílùú mi ń sìn. Wọ́n ti wá kọ́ mọ́sálásí tó bí ẹ̀ márùn-ún ṣe náà ń wo lóru àfẹ́ wọn. Ṣe ti yẹ lẹ́yìn nígbà tí mo béèrè question lọ́wọ́ ẹni tó béèrè question lọ́wọ́ mi sìn, ó ń wọlé. Kí náà ti fi Muslim ṣe ní Nàìjíríà? Wọ́n fi bà Nàìjíríà jẹ́ ní. Tó bá dá láwùsá tí wọ́n bá ń dìbò, tí wọ́n bá ń gbàwẹ̀, nǹkan tó máa kó fún wọn nígbà táwọn Muslim bá ń gbàwẹ̀, wọn ò lè kó fún wọn nígbà tí Kìrìsìtẹ́nì bá ń gbàwẹ̀. Búrẹ́dì gígan náà máa kó fún wọn. Then ẹ wo iye tó fi ń lọ Mẹ́kà lẹ́ni, Mẹ́kà tó wà láfíríkà, 10 million, 11 million. Níbo náà ti ń rówó yìí? Wọ́n dẹ̀ ti kọ́ síbẹ̀ tẹ́lẹ̀ níbẹ̀rẹ̀ pé ẹnìkan ẹ̀ẹ̀kan lọ, ẹ̀ẹ̀kan nígbà ayé èèyàn, ẹsẹ̀ náà máa fi rìn lọ síbẹ̀. Tí àwọn eléyìí tó ń fi gbé girlfriend dání lọ yìí, ṣé Mọ́kà Mádínà, kí ni ìdí kejì ẹ̀? Mákà Mádínà. Orí mi tí mo bá ìyàwó ẹ̀gbọ́n mi sùn, ó gbé clerk ẹ̀, ó gbé secretary ẹ̀ travel, ó ń bá sùn lọ́hùn, ẹni tó ká wọn mọ́ bó ṣe rí bó ṣe ṣe mí nìyẹn o. Mákà má dẹ̀ dínà, má dínà àwọn tó tún bọ̀. Then àtúnwo báàgì wọn tó bá fẹ́ lọ sí Mẹ́kà, àwọn tó lọ látọ̀yọ́, àwọn tó lọ láti Oǹdó, àwọn tó lọ láti Ìbàdàn, à ń bá mọ́kòlì, Ìgbàdí, Òǹdè, then arúmọléegun, àgbo ọ̀pá ẹ̀yìn àtọ̀pá wájú. Ẹ̀jọ̀ sá, kí ni wọ́n ṣe ń bẹ̀? Àṣírí ti Kìrìsìtẹ́nì ti tú. Netanyahu ní kí wọ́n má wàá pe Jésù mọ́ ní Israel.
Ó ní kán máa pe Jésù mọ́ bẹ́ẹ̀.
Ṣé àṣírí Kìrìsìtẹ́nì ò ti tú?
Wow.
Bàtẹ́lẹ̀ ń kówó lẹ̀ pé àwọn kan lọ sí Jerusalem. Ẹ wo tó ń pa ní Jerusalem láti 2 years. Ẹranko kan náà pa ń bẹ̀, èèyàn náà pa o láti 2 years. Kí la fẹ́ sọ nípa ẹ̀sìn méjèèjì? Òdo ni ẹ̀sẹ̀ ń báyé yẹn la ṣe máa padà sí. Kí náà fi wíìn ní Ṣàgárí nígbà tó ní kí wọ́n lọ gba kí ọmọ borí owó kí wọ́n fẹ́ enforce ẹ̀ lé wa lórí? Ìṣẹ̀ṣe ló gba Ondo sílẹ̀. Àbámátìrò Ondo State mọ́. Ìṣẹ̀ṣe ló ran Àjàsìn lọ́wọ́. Gbogbo àwọn sójà tó gbé mọ́tò wá, wọn ò lè bọ́ uniform wọn. Then gbogbo àwọn tó wá ṣe nǹkan ètò fún bẹ̀, gbogbo wọn ni. Then ṣe bẹ́ẹ̀ ní ọjọ́ 3 yẹn, ẹnìkan lọ sí Kwara, ó lọ jí instrument ní church. Wọ́n dẹ̀ lọ bá àwọn oníṣẹ̀ṣe, inú church ló ti lọ jí instrument. Wọ́n dẹ̀ gbàdúrà sí, wọ́n ní kó má wọ ọjọ́ 3 tó tó lé ní, ẹnìyẹn máa fúnra ìgbé, ó máa fúnra ìkọ́ ẹrù yẹn wá. Nígbà tó máa dọjọ́ kẹta, oyin mọ ọmọ lọ́wọ́, oyin, ó ṣe handcuff sí lọ́wọ́ báyìí, oyin, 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 oyin báyìí.
Bẹ́ẹ̀ náà.
Then ó bẹ̀rẹ̀ sí gbé instrument yẹn lọ ní kọ̀ọ̀kan.
Fúnra rẹ̀.
Wọ́n ti ń fi Muslim búra lálàúsá, kì í ṣe ni. Wọ́n dẹ̀ ti ń fi Bíbélì búra lóńdó State, kì í ṣe ni. Ẹ jẹ́ kó yí sáyé lálà, ìṣẹ̀ṣe nìyẹn o. Ẹ jẹ́ ká yí sí Ṣàngó, ìṣẹ̀ṣe nìyẹn o. Then gbogbo àkàlà tàbá òkúta tó gba àtìlísàbí tó ràn wọ́n lọ́wọ́, ṣé kò ràn lólo? Then kí la fi bẹ̀rù àwọn Àgbẹ̀kọ̀yà nígbà tí brọ́dà mi Fáṣẹ̀hún ṣì wà láyé, tí ó tó ráyè tí OPC gbogbo ayé mi, àwọn Haúsá wọn náà lọ pe Buhari wá pé the rate OPC fi lọ́n time yẹn, pé wọ́n ẹ̀rù ń bà wọ́n pé kọ́ máa lọ gba Kwara. That's the secretary of Buhari. Àwọn ló sọ, ó ti sọ jáde lélẹ́yìí tó kú yìí. Yes, then ló lọ bèrè lọ́wọ́ Danjuma, lọ bèrè Yorùbá lọ́wọ́ Danjuma. They will tell you that T.Y. Danjuma, they will tell you all these things. Even the other man tó kú níjà yìí bí báyìí, ó lọ ṣe kí ni? Ó lọ ṣe nǹkan ìtùfù. Kí lorúkọ máa tó Danjuma Lágége? Danjuma Lágége wúkú ni wọ́n yànlẹ̀ fún ni. Ibi tí ilẹ̀ dé Nítorí pé àwọn èèyàn ẹ̀ ló wà lórí oyè, Murtala ló wà lórí everything. Ó mú kọjá abẹ. Ọjọ́ tó ń lọ gbé foundation ló dàbẹ́ pé ìjọ kejì kò dẹ̀ rédíò yẹn sójú, ó wúkú ni o. Ṣé kìí ṣe ìṣẹ̀ṣe? Dẹ́nu ọba Ìjẹ̀bú Òde yìí náà dẹ̀ tún sọ̀rọ̀ ẹ̀. Ó ti dúró níwájú wọn náà rí, níwájú àwọn Ìjẹ̀bú yìí. Ó ní tóun bá kú láago 4 lálẹ́, ó ní kí wọ́n sì láago 10 àárọ̀. Ó ní tóun bá dẹ̀ kú láago ní òru, kí wọ́n sì láago 8 àárọ̀. So automatically, ó ti kó àwọn oníṣẹ̀ṣe láyà jẹ kó tó kú. Then nígbà tó ti ń fi ìṣẹ̀ṣe yìí náà ló fi kó wọn láyà jẹ, nígbà tó nìkan dá ta omi ní gbogbo Ìjẹ̀bú Òde. Kò sí wọn lè ṣe borehole, òun ló máa fi táǹkì káàkiri, being an accountant. Òun àtàwọn ojú olúwa ló gbọ́n àti gbogbo wọn all the time. Then gbogbo nǹkan wọ̀nyí kẹ̀rẹ́, àwọn náà pàpà há lè mọ̀ wọ́n ha Àwùjalẹ̀ lè mọ̀. Egbò kan wà lẹ́sẹ̀ àti fẹ́ẹ̀ tó bí 40 years, ó gbé lọ bẹ́ẹ̀ ni kò sàn. Ṣebí ìṣẹ̀ṣe yìí náà ni Àwùjalẹ̀ fi kó wa jọ pé ká ṣe kí ni, kán dín àkàrà, kán kan pósí, kán ṣe gbogbo ẹ̀, tàfi lé Buhari lọ, tàfi lé Babangida lọ.
Babangida.
Then ní gbogbo àwọn ọba Yorùbá, is the most respectable person. I respect yẹ torí kò fi àṣà lẹ̀. Ṣé bí àṣà yìí náà ló fi hàn láì tí Ọbásanjọ́ pé má mú Ìgè lọ o, gẹ́gẹ́ bí Ifá àbí wọ́n ṣe nǹkan tó ń ṣe, ó lè mú Ìgè lọ kó mú padà, àwọn tó ń bá ṣiṣẹ́ máa pa Ìgè. Àtìkù yẹ yanjú Ìgè náà. Ṣèbó pẹ̀lú àwọn tó sọ ní táìmù pé tó pe Bọ́lá Ajíbọ́lá mọ́ra, tájíbọ́lá bẹ̀rẹ̀ sí sọ pé tó náà ni nígbà tí Àtìkù fẹ́ tó fẹ́ dojú bàkàsì bolẹ̀ at the end of the day. So automatically, mo béèrè question lọ́wọ́ ẹ̀ ń sìn, kí la ti fi church ṣe ní Nàìjíríà? Kò sí. Jìbìtì yìí náà ni. Church ló sọ àwọn Adébóyè dolówó nínú olè jíjà àti gbéwiri. Church ló sọ àwọn Abíára, pákó làbíára ń tà, kò sẹ́ni tó máa ó tà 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 kò rórí ẹ̀. Nígbà tẹ ní Oyèdépò is an architect, ó ń draw plan, ó ń ṣe gbogbo ẹ̀. Ilé mélòó ló ti bá wọn kọ́ ní Nàìjíríà? Bọ́ngbà tó ń ti rí àwọn wọ̀nyí gbá, wọ́n ti ṣe ní Jeremiah 17 from verse 1 to 10. Ó ní ègbé ní fáwọn tó fi àrékérekè kó ọ̀rọ̀ jọ. Ó ní wọn ò fi sílẹ̀ ní agbede méjì ọjọ́ ayé rẹ̀. Owó táwọn Adébóyè ní àwọn Oyèdépò ní the best pastor, the best, àwọn Joshua Tèmítọ́gbà àti gbogbo ẹ̀. Ọ̀rọ̀ church yìí náà fi lu jìbìtì. Bible yìí náà ni. For the Bible say, for the Bible say, for the Bible say. What did you say? You yourself carrying the Bible, what did you say?
Ọkàn ènìyàn kún fún ẹ̀tàn ju ohun gbogbo lọ.
Ọkàn ènìyàn kún fún ẹ̀tàn.
Ó sì burú jáì.
Ó burú jáì.
Ta ni ó lè mọ̀ ọ́? Èmi Olúwa ní wá àwárí ọkàn ènìyàn. Èmi ní ń dán inú wò, àní láti fi fún olúkúlùkù gẹ́gẹ́ bí ọ̀nà rẹ̀ àti gẹ́gẹ́ bí èso iṣẹ́ rẹ̀. Bí àparò ti sàbá lórí ẹyin tí kò yín, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ẹni tí ó kó ọrọ̀ jọ, ṣùgbọ́n kì í ṣe ní òdodo, yóò fi sílẹ̀ lágbede méjì ọjọ́ rẹ̀, àti ní òpin rẹ̀ yóò jẹ́ aṣiwèrè.
Ó ti tán. Àdẹ̀tí mọ̀ ẹ̀yin náà lẹ́tún kó àwọn èèyàn láyà jẹ́ pé ẹsẹ̀ 6, ẹsẹ̀ 6, ẹsẹ̀ 6. Eléyìí tẹ́ mú yìí sí, ó ti wọ 300 feet. Kì í jẹ́ ẹsẹ̀ 6 mọ́ náà. Wọn tó wá láàánú pẹ̀lú ẹ̀. They rob us and show it to us. In the name of Jesus, in the name of God, in the name of God, in the name of God. Ṣe bẹ́ẹ̀ rántí Judas tó ṣe irú ẹ̀ fún Jésù, ṣé ó mú jẹ? And when you look at the book of Luke 22 from verse to 10, ó ní ẹnikẹ́ni tí n bá ti fẹ́nu kò, òun ni kẹ́ mú. Then 26, 27, 28 kẹrẹ. Nígbà tí òrẹ́ni tó bá sọ̀rọ̀ mọ́ wọn ní Judas lọ ṣe kí ni? Ó pokùnso. Ó dá owó yẹn padà sí ọwọ́ àwọn àpọ́sítélì. Àwọn ẹni wọn fẹ́ mọ́, kò kàn wá, máa bójútó. Kò sí nǹkan tí Bíbélì ti ṣe ní Áfíríkà o. Bíbélì wa bà Áfíríkà jẹ́ ni o. Kò sí nǹkan tí Koran ti ṣe ní Nàìjíríà o. Ó wá bà gbogbo ẹ̀ jẹ́ fún wa ni o. Ṣé bí àwọn nǹkan náà pè láwòrì? Ṣé bí wọ́n dífá débẹ̀ ni pé ibi tí àwo bá ti wọnú mi lọ? Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe ní Àwórì? Ṣé báwọn kan ló lọ jà civil war? Ṣé báwọn kan ló lọ jà world war? Wọ́n di kan máyà lọ. Nígbà tó ń dẹ̀ lọ tán, àwọn 42 tó ń kó lọ, 42 tó lọ ló tún padà. Àwọn òyìnbó wà bèrè pé, how do they do it?
Wọ́n ti já gbẹ́rẹ́, wọ́n ti ṣe gbogbo ẹ̀fẹ̀ tó wọ́n dání. Ṣe bá Adébóyè ṣe oògùn títí ó fi tó fi lóun padà sí Redeem? Ṣé gbẹ́rẹ́ tó wà lára Adébóyè ti parẹ́? Àwọn gbẹ́rẹ́ tó ń ṣe sórí, tó ń ṣe sí lára àwọn ọdún bá kú àti gbogbo wọn, gbogbo gbẹ́rẹ́ tó ń ṣe sórí 200, 300, 400, ṣé ó ti tán? Nígbà tí a bímọ ní kékeré, tó ní ọmọ yẹn tó ní pé ó yẹ kí wọ́n bu kàkà sí lára, tó ń fi ọ̀bẹ, tó ń fi kíní ọ̀gẹ̀dẹ̀, ewé èpo ọ̀gẹ̀dẹ̀ tó wọ́n jó pẹ̀lú kán àti everything, so that kọ́mọ yẹn náà kí jaundice má bàa sí tó ń fún wọn lójú ẹ̀. Nígbà tí jaundice bá wà, tó ń dúkìá, tó ń gbé pọ̀pọ̀, tó ń gbé tí ò tí pọn, tó ń gbé sínú omi, tó ń kọ́ sí lójú, tó ń fi sí lẹ́nu. Then nígbà tí a bá tó fi tí a fẹ́ tún gé kọ̀dọ̀ ọmọ kó lè tètè bọ́, àtúnwá ẹni àti gbogbo ní ẹ̀ máa fi sí. So ṣé ìwọ ni ṣẹ̀ṣẹ̀? Ó lóun dá ewé àti egbò fún medicine. Kí náà ṣe níṣẹ̀ṣe? Ṣe báwọn Muslim náà là ń bá ní lẹ́kùnlẹ́jà káàkiri, tó ń ra orí Àmọ̀tẹ́kùn, tó ń ra ewúrẹ́, tó ń ra gbogbo ẹ̀? Àwọn olóde láti Mẹ́kà tàbẹ̀ sí odidi èèyàn ṣẹ́ṣó? Ṣe bí àwọn account tó ń lọ bá pàdé lábẹ́òkúta ní gbogbo àwọn tó wà ń sẹ̀lẹ̀ lẹ́ni tó wà ní kérúbù àti sẹ̀lẹ̀ lọ́wọ́ ẹ̀yìn àwọn kérúbù, gbogbo ẹ̀ ti jó tán, tó fi ń lá àṣẹ, tó fi ń lo àṣẹ. O lè rí kérúbù tẹ́yìn ẹ̀ dúró báyìí, o lè rí. O ti rún, àti yọ gádà, àti yọ fìlàní. Rẹ lọ wo gbogbo ẹ̀, gbogbo àwọn tó jòkó lórí table, high table, àwọn church wọ̀nyí, wọ́n ti kó fá fún wọn ní kékeré, wọ́n ti ṣẹ́ fá fún wọn. Then wọ́n ṣẹ̀tọ́ wá padà sí senior evangelist, venerable evangelist, downgrading evangelist, the mother celestial and grandmother celestial. Then tó bá dẹ̀ wá tú ṣebí ní Abuja, no, ní Kaduna, that was 1981 to 83. Ẹnìkan láti Ìjẹ̀bú Ọ̀sọ̀sà ní time ó sì gbóná lọ́hùn yẹn, ó sàn bàǹtẹ́, ó dẹ̀ máa wọ sùtánà dé wá wọ church. Then lọ́jọ́ yẹn, wọ́n dẹ̀ ti máa ń jíṣẹ́ over 3 years pé wọ́n ń gbé àìmọ́ wọnú pẹpẹ, wọ́n ń gbé àìmọ́ wọnú pẹpẹ, wọ́n ń gbé àìmọ́ wọnú pẹpẹ. That same day, òun ò ní wá wọ church ọ̀tí tó máa ń ka ẹ̀kọ́ lọ́wọ́, tó máa ń ka ẹ̀kọ́ tí mo time tó máa wọnú pẹpẹ, tó máa ń ka ẹ̀kọ́ lọ́wọ́. Ọjọ́ yẹn gbọ́dọ̀ yìí ń bọ̀ straight, èmi mu láti center, ẹ̀mí dẹ̀ gbé lọ, ó dẹ̀ slam ẹ̀ mọ́ wall. Lẹ́yìn tó slam ẹ̀ mọ́ wall tán, ó ti ṣubú lulẹ̀. Lẹ́yìn tó ṣubú lulẹ̀, and that was the end. Wọ́n gbé, wọ́n tú aṣọ ẹ̀, òkú. Ṣe wọ́n pé Olúwa ló mú wádìí ọkàn gbogbo àwọn tó gbàgbọ́? Ó ní àjọ ń rìn àmórí olówó, torí gbogbo eléyìí tó ń sọ ẹ̀sà, Olúwa ti ní ẹ̀mí mímọ́ Ọlọ́run ní kí n sọ fún wọn lóru yẹn pé káwọn oníṣẹ̀ṣe kán má ba Ìjẹ̀bú jẹ́ o. Bí wọ́n ti wọ́n nǹkan lẹ̀ látọjọ́ yìí ń sìn àbọ̀n ṣe anything, a mọ̀ pé níjẹ̀bú o, àwọn Muslim tí wọ́n ti ṣe oríṣiríṣi mbẹ́ o. Irú oúnjẹ tó ń sè tó kù bá kú wọ̀nyí, wọ́n ṣe mọ́, wọ́n ti fi gbogbo ẹ̀sọ́dún ọjọ́ 8. Lẹ́yìn tó bá wà nínú ìṣẹ̀ṣe, wọn ò ní kírun sí ẹ lára. Ẹ kò sí wàhálà. Ẹni tó kú, wọ́n kírun sí lára, wọn kírun sí lára, ṣèbó ti lọ. Ṣèbí ní Kánò rí ní one, that was 1960. Get me story tán sọ fún wa. Ẹnìkan fi girlfriend, ó fi ìyàwó ẹ̀ ṣe, ó fi ṣẹ́ṣó, ó tún fi ìyàwó ẹ̀ náà ṣẹ́ṣó. Muslim yìí náà lọ Mẹ́kà, ó dé tán. Ọjọ́ tó kú ni wọ́n gbẹ́lẹ̀, wọ́n gbẹ́lẹ̀ lẹ́ẹ̀kínní, ilẹ̀ dí padà. Wọ́n tó kírun tó ń pẹ́ tí wọ́n gbẹ́ níbi méje, wọ́n fi ní pé wọ́n ní ìṣòro kan lọ́wọ́ yàrá, wọ́n fi borí èèyàn nínú wardrobe ẹ̀. Bó ṣe rí ní òkè lórí ìsàlẹ̀, bó ṣe rí Muslim lórí Kristẹni. Àwọn kan wọ̀nyí kan fi tipá ṣe ni, kò bá wa lára mu. Alẹ́ yìí ń sìn, ó ṣe máa jẹ ọbẹ̀ ẹ̀gúsí pẹ̀lú gbẹ̀gìrì pẹ̀lú gbogbo ẹ̀. Lẹ́yìn kí náà lọ síbẹ̀ yìí, ṣé ìṣẹ̀ṣe tó lélẹ̀? Lẹ́yìn ìgbà tó padì ẹ, tó tú gbogbo ẹ̀, tó tún jẹ́, tó jẹ́ torí torí torí, then ṣé ó bọ́ra ẹ ní àbíkẹ́ni? Then ó bá tún wà lówó sẹ̀lẹ̀ tó bá ní kẹ́ lọ ṣe wọ́ọ̀dù, ẹ̀yìn kan, ìmọ́lẹ̀ kan àti ìdà kan, ó dídí ẹ̀dìyẹ kan náà ní kò fi núra yẹn. Ìṣẹ̀ṣe náà tún ni ìṣẹ̀ṣe nìyí. So jọ ẹ ní bínú torí question tẹ́ ń béèrè yẹn is a terrible Terrible question.
question.
So mi ò rí nǹkan tí mo rí, nǹkan tí ìṣẹ̀ṣe ti gbé ṣe lèmi rí, torí ní ìlú wa, nígbà tógun fẹ́ kó wọn lọ láàyè, tí àwọn Biafra, tí àwọn Ibo sójà ń bọ̀, ẹnìkan ló wọ abẹ́ tank, ó dẹ̀ ṣí tank, ó dẹ̀ finá sí. Ìyẹn ni tank yẹn lè fi lọ sókè wa pẹ̀lú àjẹ́ ara tó ní, ó wọ̀ ọ́ dẹ̀ jáde. Lẹ́nu ẹnìkan nínú wa náà, nígbà tó wọ́n pè bẹ̀ yẹn ní ọ̀ràn yìí ká tó dé ìlú wa, nígbà tí àwọn sójà ń bọ̀, táwọn ọmọ àwọn sójà Nàìjíríà ti kọjá lọ tán, àwọn adìyẹ dẹ̀ jáde láti inú odò yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí da ẹsẹ̀ búùtù rú, wọ́n da gbogbo ẹ̀rú débi tí àwọn tó ń bọ̀ fi mọ̀ pé èèyàn ti kọjá ń bẹ̀. Reason táwọn tó wá láti òde ayé tí wọ́n fi jẹ adìyẹ nìyẹn. So that is it. So èmi mo ti rí nǹkan tí ìṣẹ̀ṣe ṣe. Èèyàn lè gbóhùn Èèyàn lè ríran, èèyàn lè ṣe everything, èèyàn ní í ṣe pẹ̀lú ìṣẹ̀ṣe. But àwọn tí ò wá ní gbogbo agbára wọ̀nyí, kí ló rò pé wọ́n kí ló máa lò? Church kan kún, church kan ò kún, kí ló wà ń di ẹ̀? Ṣẹ́ni tó ti ẹ̀kún èso kó ṣúgà sẹ́nu? Ṣebí inú Pentecost inú láti ráwọn tó ń fomi òkú nu ṣíà? Ṣé Bíbélì ló kọ́ wọn máa fomi òkú nu ṣíà? Ṣé Bíbélì ló ní kí ọmọ sọnù ní church, oní kó máa lọ́lé, tó ń bá rí wọn á pè é ẹ̀dẹ̀ tí fọmọ lọ́mọ? Ṣebí pásítọ̀ Redeem ní 4 years ago, ó gé odidi èèyàn sínú cooler, wọ́n mú wọn náà. Ọ̀yẹ́ orin ìdí ńkọ́ tó fi secretary tó rì mọ́nú ọ̀tà kéré ó lè pọ̀? Ṣé inú Bíbélì ló ti kọ́ yẹn àbí ìṣẹ̀sìn ló tó wá bá parí ẹ̀? Please, my brother, ẹ jẹ́ ká dẹ́ẹ̀dẹ́ẹ́ ní gbogbo nǹkan. À ń gbanú ayé yìí kọjá ni o. Kí anybody má kọjá ayé ẹ̀ nítorí ẹ̀sìn, torí ìwà ní ẹ̀sìn. Ìwà ní kíni?
Lẹ̀sìn.
Ìwà lẹ̀sìn. Cool temper. The only thing, má pààrọ̀ fún ọmọlàkejì ẹ. Ephesians said in 4, Ephesians 4 verse 20 to 25, he said a lot of things. Then Ephesians 6, Ephesians 5, then first Philippians 1, 2 to 7, Philippians 3, 10, 11, 12. Then when you look at 1 Samuel, 1 Samuel 23, 1 Samuel 24, he said, "For you live in the same hole with me, and you didn't harm me, because you are born where you have a clean heart, no enemy we have power over you." Then he said it in the book again, in the book of Isaiah, Isaiah 57, from verse 10 to 19 says, "Only they gather themselves to harm you, only, but it's not from me." That's what he said.
Bí ó bá ṣe pé ní tòótọ́ ni ẹ ti gbóhùn rẹ̀, tí a sì ti kọ́ yín nínú rẹ̀, gẹ́gẹ́ bí òtítọ́ tí ń bẹ nínú Jésù, pé ní ti ìwà yín àtijọ́, kí ẹ̀yin kí ó bọ́ ògbólógbòó ọkùnrin nì sílẹ̀, èyí tí ó díbàjẹ́ gẹ́gẹ́ bí ìfẹ́kúfẹ̀ẹ́ ẹ̀tàn, kí ẹ sì di titun ní ẹ̀mí inú yín, kí ẹ sì gbé ọkùnrin titun nì wọ̀, èyí tí a dá nípa ti Ọlọ́run lí òdodo àti lí ìwà mímọ́ òtítọ́.
Lọ gbé láǹfà lókè.
Nítorí ẹ fi èké ṣíṣe sílẹ̀, nítorí náà ẹ fi èké ṣíṣe sílẹ̀, kí olúkúlùkù yín kí ó
Kí ó máa sọ òtítọ́, kó máa bá arákùnrin ẹ̀ sọ òtítọ́.
Sọ òtítọ́, nítorí ẹ̀yà ara ọmọnìkejì wa
Ní àwa ń ṣe. Simple. Simple.
Baba, these are very, very important and brilliant answers to all these questions. Before we leave, there is a preaching. Oh, you earlier said that the king of Lagos, Akiolu, he has been preparing his way on ground to revamp himself. Will this one make his life live more longer?
Sir, Ọba Akínolú is a man who did not even, kò sí yàtọ̀ Ọba Akínolú àti Buhari.
Ha.
Ó ṣòro ó sòótọ́ fún, ó wà slippery. Then tinú ẹnìkan ló ń yé ó lágídí. Kò believe in people. Gbogbo àwọn ọba tó ń jẹ ní sọlọ everywhere káàkiri wọn, gbogbo ẹ̀ ló ti bàjẹ́. Àwọn tọ́ọ̀gì ló fi síbẹ̀. Ní ìjọba gidi ló jẹ lẹ́kọ̀ọ́ ti bèkó jẹ́. Then láti April, láti last year, mo ti ń pariwo pé kó ṣàtúnṣe. Àwọn ọba tó bá yẹ kí ó wá sórí oyè, kó má máa dá sí mọ́, kó jẹ́ káwọn tó ní ìdọ̀ọba wọ̀nyí kó fúnra wọn yan ọba. Then kó má máa lo sledgehammer. That was a time tó lọ ti ẹnìkan mọ́lé nítorí pé ẹnìyẹn sòótọ́ pé kó má gbé ọba tí ò tọ́ lé wọn lórí. Ó lọ tí arúgbó yẹn, ó lọ tí mọ́lé náà. Láti bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn ń sìn, wọ́n ti upgrade àwọn ọba, irú àwọn ọba Ṣómólú. Ó hate yẹn with passion.
Bàbá tó máa sòótọ́ yẹn.
Ó ti dẹ trap fún oríṣiríṣi every way.
Orí òótọ́.
Torí òtítọ́. Then ṣé ó tún fẹ́ kí ni ẹni tó ti jọba gbogbo Èkó, kí ló tún worry nípa kékeré yẹn fún? Kí ló tún worry nípa kékeré yẹn fún? Ó dàbí èèyàn gbérin sórí, ó tún fẹsẹ̀ dí ihò cricket. Kí ló fẹ́ fi yẹn ṣe? Ṣe bá jọ wáyé yìí náà ni ipò tí wọ́n wà, ó wà just able to be there. Ta ló lè bá ọba Ìbàdàn dùn? Ọba tó ń bọ̀ Ìbàdàn ń sìn, ta ló tún lè bu?
Kò sí.
Ẹ̀rọ tìgbà tí the other man ń dà á láàmú, tọ́básanjọ́ ń da Ládọjà láàmú, tó kó àwọn Akálà mọ́ra, tó kó àwọn Adédìbú mọ́ra, tó kó gbogbo wọn mọ́ra láti make sure pé wọ́n kọjú Ládọjà sórùn alẹ́. At the end of the day nsìn, Ìbò kan náà fi yan Akálà o, ẹ̀yìn tó fi yan Ládọjà. Gbogbo Ìbàdàn ti di ti Ládọjà ń sìn o. Ó ti di ti Ládọjà, ó máa lò ó títí ọdún 15 lẹ́ni, ó sì wà mẹ́. Wọ́n fi hàn mí pé ó máa ṣe 15 years. Ṣé ti yẹ? Wọ́n fi hàn mí gedegbe. Ó ńlá atrocity tiẹ̀, wọ́n ti fi accuse ẹ̀, kòtò ọ̀run, kòtò ayé, wọ́n gbẹ kòtò síbi kan, challenge kan, gbogbo nǹkan dé Ládọjà ṣe náà párùpàrù náà ló pọ̀ tí ìkan tó ń da fún náà ló bọ́ sí orí ẹ̀ yìí. Olúwa Ọlọ́run mọ bó ṣe ń pa ẹ̀ṣẹ̀ rẹ, ló fi pa nǹkan rẹ. Kólúwa Ọlọ́run ọ̀gá ògo kó pa ẹ̀ṣẹ̀ rẹ. Eléyìí tó fa gọ́ọ̀gùn àwọn èèyàn wọ̀nyí, kí gbogbo àwọn ọmọ Ìbàdàn kó máa dáa fún wọn, nítorí àwọn ọmọ Ìbàdàn kì í fẹ́ fọwọ́ ṣiṣẹ́, wọn ò dẹ̀ kí ń láìkó obìnrin nínú oyún, wọ́n lè bóbìnrin sùn kú. Then later àwọn máa kó bá kó tiẹ̀ try àti change narrative yẹn pé ó ṣe gbé síbẹ̀ ń, ó ṣe gbé síbẹ̀ ń, kò dà lè ṣẹlẹ̀ bí tàwọn Ìjẹ̀bú. Then go make sure pé ó ṣe ojúde ọba bíi ti ọba tó kú, ọba Ìjẹ̀bú Òde. So kó change gbogbo everything. Àwa tá a wà láyé la lè ṣe kíni, la lè ṣàtúnṣe. Ẹni tó bá ti kú, ó ti parí. Náà wọ́n máa jọba nídànrè. Then ọba tó fẹ́ jẹ nídànrè ń sìn, ẹ̀yìn odi náà máa ti mú wa. Ṣé ti yé wa?
Yes, sir.
Then ọba yẹn kẹ, September ló yẹ kó jẹ́ kí ìlú lè tura.
September.
September ló yẹ kó jẹ́, ẹ̀yìn odi ló máa ti wá. Then tó bá dẹ̀ ti dé láti ẹ̀yìn odi, lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n ti mọ̀, torí ó ga, ó dẹ̀ pupa. Ṣé ti yẹ ń sìn?
Bẹ́ẹ̀ni.
Then tó bá ti dé, rẹ́gí ló máa jẹ́ síbẹ̀, torí wọ́n ti fẹ́ gbégbèsè tó wrong tẹ́lẹ̀, but eléyìí ó ń bọ̀ láti lóyìnbó. Ẹgbẹ́ mi ṣe sọ pàápàá, is around Minnesota ló máa ti wá. Ṣé ti yẹ ń sìn?
Yes.
Wọ́n ti sọ yẹn láti April, but nígbà tí wọ́n ṣe confirm ẹ̀ ni mo sọ fún wọn pé ni mo ṣe wá fẹ́ gbé jáde sí pé nǹkan tọ́lọ́run sọ rèé o. Then tó bá dẹ̀ ti dé, ìlú máa tùbà, ìlú máa túṣẹ́. Then tó bá dẹ̀ ti dé gbàrà, nǹkan tó máa kọ́ ṣe ni pé kó kó àwọn Àgbẹ̀kọ̀yà jọ kíákíá kíákíá. Security náà gbọ́dọ̀ fi mọ́ nídànrè, tọmọdé tàgbà Ìdànrè ó máa rí ṣe ní time tiẹ̀, but security first at investment and all the lost source of Ìdànrè. Kó lo pé òun ti travel, investment la fẹ́. Wọn ò gbọ́dọ̀ mú kókó kan jáde nídànrè láì jẹ́ pé wọ́n ní factory ibi tó ń ti process yẹ something in Ìdànrè. Wọ́n dẹ̀ ṣe máa tó rí another mineral resources. Wọ́n dẹ̀ máa ṣe quarry sí Ìdànrè, dẹ̀ wọ́n máa ṣe marble nídànrè ní time tiẹ̀. Dẹ̀ wọ́n dẹ̀ ṣe nínú ẹ̀, nínú ibẹ̀ náà, àwọn òyìnbó oríṣiríṣi wọ́n ṣe máa wá sí Ìdànrè tí Ìdànrè nìyẹn. Dẹ̀ ọba Oǹdó, ìyẹn tí ó ti ń dẹrù ẹ̀, torí ìwà ẹ̀, òun àti Takinolú kò yàtọ̀ síra. Ó ní lára gbogbo àwọn tó ní lára wọn iná fẹ́ máa yọ, ló fi máa dá padà sọ́run sí. Gbogbo àwọn tí ìwà wọn burú wọn ló fi máa dá wọn padà, nínú èṣèré o, nínú pásítọ̀ o, nínú wòlíì o, gbogbo àwọn tó ti parọ́ fáyé tí wọ́n jẹ́ káyé sí mi, wọ́n máa wá bẹ̀rẹ̀ sí lọ. Wọ́n dẹ̀ máa lọ títí di 2000 ká tó dìbò. Àwọn tí káàdì ẹ̀ ò ní dìbò pọ̀. So that's the reason, my brother.
Okay. Thank you very much, sir. From your topic, from time to time, you say time will point us to that. How do you mean, sir?
Sir, Ecclesiastes 3:1 to 10. Ó ní gbogbo nǹkan ní àsìkò wà fún. Ẹ wo gbogbo wa o. Bí a ṣe jí là bá ṣe lọ sùn lánàá, àsìkò kan la sùn. Àsìkò kan la ṣe kí ni la sùn. Lẹ́yìn ìgbà tó a tún jí láàárọ̀, a tún jí sínú àsìkò. Àsìkò ò dẹ̀ sùn, àsìkò ń lọ. Ó ń lọ bí train. Lẹ́yìn nígbà tó bá dẹ̀ tún yá, àsìkò ló máa tọ́ka sí aláboyún pé oṣù 9 ti pé.
Bímọ.
Bímọ lẹ́ni. Àsìkò ló máa sọ pé landlord yìí, ó ti lo 120, ó ń lọ. He died yesterday around 8 o'clock. Kò sígbà tá a ní pé time sí. Then when did that, but when who is Abiola? Abiola was one time a millionaire here. He was a politician, he was dead, but died in the hand of the Hausas and the Fulani in so so time. Then who is Buhari? Oh, Buhari was one time military president. He killed Owo. Everybody begged him to free the drug peddlers. He said no. But now they are now selling drug in the north than before, before he died. Then that when he was still a very young man, Awolowo went to Argentina and everywhere. One time màlúù Ìkẹtẹ̀. Gbogbo ìlú ló ní màlúù.
Tí wọ́n kó sórí grass school wọn káàkiri. But ìgbà tó dé nsìn, ọ̀rọ̀ ẹ̀ka range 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 ló pa Buhari. He died because he died one time. Then the time he died, and then when you look at when they are writing, Prophet Marcus died 2048. Then born 1960 dash 1958. Ṣé ti rí bẹ́ẹ̀? So dash yẹn bí igi ìṣáná. That's the time he spent. That's the time he spent. Wọn ò lè fà á kó gùn. Ọbásanjọ́ was a military president. He was the husband of Stella, but Stella dies also time. So gbogbo everything is from the time. We are working with time, and we can come on time. We can come on time. We can live by time. We can live, we leave time. We cannot leave time behind. So do what you're supposed to do now, because time and tide wait for no man. So there is death inside time. Time will point us to death. And you cannot dodge. Nǹkan tó burú jù láyé lọ́rùn ní ikú. Bó wà lórí ìyàwó ẹ, tásìkò bá ti tó, tásìkò ti tó, time. Then mo fẹ́ báyàn lọ ṣe party tó ń wọṣọ lọ́wọ́, time. Then tó bá ń ṣe exam papọ̀, wọ́n ní time up, pens up, time. Then nígbà tó bá dẹ̀ ń rẹ́yàn jẹ, ọjọ́ tó lọ́ máa dá sẹ̀ríà, time up. Then tó bá dẹ̀ ń ṣe rere, ọjọ́ tí o bá yẹ kí rere padà sọ́dọ̀ ẹ, time up. So to everything around the place, time is very.
To everything, Ecclesiastes chapter 3 from 1. To everything there is a season and a time to every purpose under the heaven.
Yes, sir.
A time to be born and a time to die. A time to plant and a time to pluck up that which is planted. A time to kill and a time to heal. A time to break down and a time to build up. A time to weep and a time to laugh. A time to mourn and a time to dance. A time to cast away stones and a time to gather stones together. A time to embrace and a time to refrain from embracing. A time to get and a time to lose. A time to keep and a time to cast away. A time to rend and a time to sow. A time to keep silence and a time to speak. A time to love and a time to hate. A time of war and a time of peace. What profit hath he that walketh in that wherein he laboureth? I have seen the travail which God hath given to the sons of men to be exercised in it.
So when you look at it, time will expose a lot of things. And when you look at Psalm 90, verse 10 to 12, Ephesians 5, verse 15 to 16, 2 Peter 3, verse 8. Then Ecclesiastes 3, verse 1 to 8. Ecclesiastes 5, 4 to 9. Then when you look at Mark 13, verse 33, then when you look at 2 Corinthians 6, verse 2, Jeremiah 29, 11, then John 3, 16, then Proverbs 27, verse 1, Esther 4, verse 14, Romans 13, verse 11, Proverbs 21, verse 5, then Proverbs 16, verse 9. Then when you look at the book of Psalm 50, Psalm 31, verse 15, then when you look at Mark 13, 32 to 33, 2 Peter 3, 2 Peter 2, 3, 8 to 9, Ephesians 5, from verse 15 to 17, then Colossians 4, verse 5 to 6, 1 Thessalonians 5, verse 1 to 3, then Proverbs 6, verse 6 to 9.
70 ọdún ni iye ọdún wa. Bí ó bá ṣe pé nípa ti agbára, bí ìwọ bá tó 100 ọdún, agbára wọn làálàá ohun ìbìnújẹ́ ni. Nítorí pé a kì yóò pẹ́ ké kúrò, àwa ò sì fò lọ. Ta ni ó mọ agbára ìbínú rẹ̀? Gẹ́gẹ́ bí ẹ̀rù rẹ̀, bẹ́ẹ̀ ni ìbínú rẹ̀. Bẹ́ẹ̀ ni kí ìwọ kí ó lọ wa láti máa kí ìwọ kí ó kọ́ wa láti máa ka iye ọjọ́ wa.
That is it.
Kí a kó lè fi ọkàn wa sí
Àsìkò ọgbọ́n, simple. Simple. When you leave this point, this junction, traveling to Owo, travel to Ikorodu, the time you left this place and the time you arrived, everything is about time. Planting season, that's a time. Then when you are not going to be more in this world, there will be a time that, oh, Willie Marcus was in Elisha, but he died 10 years ago. He died 20 years ago. When he was here, people come from all over the whole world. But when my time is up, I will leave. And when you look at the book of Ecclesiastes 5, from verse 4 to 10, very important. Then when you look at the book of Ecclesiastes again, verse 7, the last three verses, and then chapter 8. Then Then when you look at the book of First Corinthians, First Samuel, 1 Samuel 1, verse 10 to the end, 1 Samuel 3, 1 to 10. Then when you look at the book of Jonah, Jonah 2, Jonah 1, Jonah 2, Jonah 3. Then when you look at the book of Job 1, verse 1 to 10, then Job 42, from verse 10 to the end. He said, "This is time to return your children. These are all your children that you thought has been what? Has been killed. But these are them, radiant and brilliant. And this is how it is." So time is in anything. You can tell me you want to go to embassy 4 o'clock tomorrow, that it should wake you up. But if the angel did not wake you, you cannot stand up. Then if you said you want to be a rich person, and when the time is not yet up, there's nothing you can do. If you do ritual, you do anything, you cannot get to anywhere. And if somebody is dying in your hand, there's nothing you can do. Then try to use all the time perfectly and make sure you don't waste time. Time is not anybody's friend. When you are sleeping, it's flying. Time for you to be in the primary school. Time for you to be in secondary school. If you miss it, you run out of your mates. God bless you.
Thank you very much, sir. We are very grateful.
Thank you, sir.
Since you said we should not pray for you.
No, don't pray So I don't need prayer.
I would have prayed for you.
No.
We will be going, but before we leave, Baba, if we don't talk about this, it will be as if we are partial.
Yes, sir. Yes, sir.
The Senate rejected the court order that says that they should recall Senator Natasha back into the chamber. The upper chamber, there is an opposition there that says they should not. They contradicted the verdict from the court. Then I'm now looking at this systemic discrimination against women in the system. Sir, what's your advice to these people in question?
Yes, I don't want to talk much on this because whatever the Holy Spirit has not revealed to me, I don't jump into it.
Oh, that's great.
I'm a father of, I'm one of the, when the Lord said He made me the commander of prophets, that was before the death of Abuja, of the Oba Ife, the Sijuwade Olubuse before he died, when we have a confrontation in the airport, when he was trying to be rude, I put him back to his normal way. That the way you rude to me now as you are going, you will not come back to Nigeria. They will load you with briefcases when you're coming. So when I got to Minnesota, when I got to Florida, after the third day, they said Sijuwade died. And that night, the Lord said I promoted to be a commander of the prophets. So, but I said, in what place? And with the things you are seeing now, does it not look the commander? It looks it. Some people has been given messages now, oh, what will happen in July? What will happen in August? Then God cannot show you all what will happen in July. God cannot show you what will happen in June. Even myself, yourself. Kò sẹ́ni tó mọnú ara ẹ̀. What will happen on Monday? What will happen on Wednesday? What will happen on Thursday? You don't know. And eventually it will happen. God knows the best. And there's the angel, Psalm Exodus 23 verse 20. Ó ló ti rán áńgẹ́lì ṣáájú wa.
For you, yeah.
Then another to us on Amos 3. Only God will never do anything without revealing to a prophet. Then he now said in the book of Deuteronomy 29:29, he said the hidden thing Then when you look at the book of First Samuel, First King 13, he said, wòlíì kékeré àti wòlíì ńlá.
belongs to the Lord.
Nàìjíríà ti da gbogbo ẹ̀ pọ̀. Àmọ́ wòlíì kékeré, àmọ́ wòlíì ńlá. Ẹni tó bá yàwó ẹ̀ ọ̀rẹ́ ẹ̀ sùn, ẹni tó fẹ́ yàwó ọ̀rẹ́ ẹ̀ sílé, ẹni tó lé yàwó ẹ̀ lọ, ẹni tó níyàwó méje, ẹni tó ń bọ́mọ ìjọ sùn, ó ní òun wòlíì. Kí ló ń wó nínú ẹ̀? Ọmọlọ́mọ ló ń wó mọ́lẹ̀. So wọ́n wá máa sọ̀sọ́kúsọ. Eléyìí tó ń tẹ́ ní time Tinubu kò tí ì tó wọn, wọ́n sì máa tẹ́ púpọ̀ ní eléyìí tó ń bọ̀ wájú ń sìn. Torí Tinubu máa ṣe second time. Àwọn kan ti tún ríran sí ẹ ó láti ṣọ́ra káwọn náà ṣe oúnjẹ ń lé èèyàn tó fẹ́ promise tó fẹ́ poison ni. Àwọn tó fẹ́ ṣe yẹn lóru wọn ti fi hàn mí, wọ́n ti ṣe wọ́n lẹ́lẹ́yà. Mọ́tò máa pa wọn, máa kóra wọn sí bọ́ọ̀sì, mọ́tò máa pa wọn. But tó ń bá change, mọ́tò ní pa wọn. Torí wọn fún anybody ní life láti terminate life anybody. Àwọn tó jọba lórí ibi wọ́n ti ń lọ díẹ̀díẹ̀. Àwọn Abdulsalam, àwọn Buhari and all of them. So báwo ló ṣe ní o ní right láti pààyàn, o ní right láti bà tèèyàn jẹ́. So that's the problem.
Thank you very much, sir.
God bless you, sir.
Ah, thank you. Amen. Thank you. We'll be leaving now. So some other time we'll come and see you, sir. Thank you very much. God bless you.